Your father-in-law and your mother-in-law are not on good terms.
Yeah.
So there was not
Look at this. Look at these dingbats. Look at Jude. Jude, I'm disappointed in you. If I don't watch any podcast, if I don't watch any interview, I always purposely search for your interviews. You messed up, Jude. You are not a good interviewer. You have no, this interview you did, it shows how lack of integrity you've got. Somebody that you had an opportunity to interview. If this interview was not a paid one, I was asking you to ask questions like, when did Mohbad die? Why didn't you call the police? What happened? Why we heard Baba went to the police station. They refused this man a death certificate. Baba said after three hours, they sent him out. You know, you need questions. Questions that Nigerians, the world, have been craving to hear. Look at this nitwit. He left all those important questions. He's asking about Iya Mohbad and Baba Mohbad's relationship. What has that got to do with me? Jude Aguma, you had an opportunity to ask this question. And you want to tell me this is not a paid interview? You want to tell me this is not a planned interview? Jude, you should cover your face. You are not worthy to be called a journalist.
Yíyan wá nípa ọ̀rọ̀ tí mọ̀ wá ńlẹ̀ náà mọ̀ láyé ká mọ̀ tó mú wá sí etí gbọ̀nyìn o. Nípa ọ̀rọ̀ ọmọkùnrin à ń pè ní Mohbad tí iṣu rẹ̀ wà nílẹ̀ látijọ́. Tí n bá gbàgbé, ṣé mọ̀ pé Wùmí ṣe interview kan pẹ̀lú Mr. Jude lẹ́nu ọjọ́ mẹ́ta tó sọ nípa bí ọ̀rọ̀ ọ̀hún ṣe jẹ́. Ìwọ àwọn tó wá mọ̀ nípa ọ̀rọ̀ Mohbad àti Wùmí, àwọn náà mọ̀mọ́ tó ti yá jáde bẹ́ẹ̀, wọ́n mọ̀mọ́ tó ti sọ̀rọ̀ lórí rẹ̀ o. Ṣùgbọ́n wọn a mọ̀ ní pé lọ́jọ́ kan òtítọ́ á mọ̀mọ́ fojú hàn o. Torí ń Wùmí ń sọ, ìyẹn ìyàwó Mohbad, wọn èmi sọ mọ̀mọ́ yàtọ̀ sí ohun àwọn ènìyàn máa sọ nínú fọ́nrán. Ohun ó dá mi lójú lọ́rọ̀ ilé ayé ni pé ń gbọ́ bí rọ́bà máa lọ fógún ọdún ìjọ kan bí yìí, òtítọ́ máa bá o. Ìwọ ǹjẹ́ ká farabalẹ̀ àárídìí òtítọ́. Torí ń Wùmí ń sọ, ó mọ̀mọ́ yàtọ̀ sí ohun bàbá Mohbad máa sọ o. Ń gbọ́ ọ̀rọ̀ ń takora, àwa àmọ́ ẹni purọ́ nínú àwọn méjèèjì. Ìwọ ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà má jẹ́ mẹ́gbàá yín lákòókò lórí ọ̀rọ̀ mọ̀mọ́ wá lórí ọ̀rọ̀ Mohbad àti Wùmí. Ìwáyà gbọ́ fọ́nrán bí wàá tó ṣe lọ, bí tó ṣe lọ, ìwáyà gbọ́ fọ́nrán bẹ́ẹ̀.
Ìgbà tó tiẹ̀ nìkan, o lè mọ bó ṣe rí tọmọ bá kú. Jude, tó bá jẹ́ pé ní kankan sìn, a sọ pé wọ́n mọ pain pọ́mọ kú, o ò ní kankan. So báwo ló fẹ́ mọ pain pọ́mọ kú? So let me just bust your bubble now. Wunmi went to that studio, True Studio, to act. And that was the script she was giving. So please, don't buy her that tears. I know a family in Ghana. The husband died. She cried. She wanted to kill herself that day. When the investigation went around, they found out that the woman was the person behind the husband's murder. So when you are now using tears to judge, that means orí yín ti dàrú. Am I communicating? Somebody that is always dressing. Abi, where did you think I got that statement? Italawa, Italawa, àwọn bàbá yín là ń fẹ́. Is from her enjoyment. She will put video like this. Have you forgotten she was driving in the Jeep, and her nails was long like this. Her weave was like this. She knew if she dressed to that place, to this interview like that, people will start saying, "Ah, look at her. She's moved on." No, nobody says you should not move on. You have moved on before Mohbad died. The day Mohbad come to you, you've moved on. Because if you don't move on, ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé, "Oh, kọ́ wa aṣọ tó wọ̀, oh, she's speaking out at last." Ashana has always been speaking out. If she has not been speaking out, òun ni mo kọ́kọ́ gbọ́ in the history of Nigeria. Your partner died. The next thing you think you want to do is to go to this lover. This lover that is kò tún lé ayé ṣe rí. Ó máa ń tún lé ayé ká ni. You didn't go to Chude, this Chude. You didn't go to TVC. You now thought of, where do I want to go? You went to this lover to announce the death of Mohbad. And you said they've killed him.
Take your trophy. We will play everything and I will analyze. Let's start.
Issues like my husband is still alive because he is in Yaba morgue. He has not been buried. And he's been pieces twice. You know, they literally did two autopsy. The government autopsy and the private autopsy my father-in-law did. I made it known that I have been ready for the DNA. They said once the DNA is done, I shouldn't tell the public the result of it.
This girl is a pathological liar. As I'm playing this video, okay, wọ́n ní kí n jókòó. Okay. This lady is a pathological liar. As I'm playing this video, I will be analyzing. You all can hear her when she said, they said if we have the DNA done, my father-in-law said, Abolori burúkú ni ẹni, who is your father-in-law? Baba never accepted you as a wife. Baba accepted you as a knife. She said, and I quote, she stated that they gave her an instruction that if the DNA comes out, she should not say it out. I beg to this, please don't believe what she said. I don't want to be calling Baba and disrespecting him, but I am telling you for free. When it was time for the DNA, am I communicating? 1 minute.